Ló lè fi ṣúgà sẹ́nu? Ta ló lè fi ṣúgà sẹ́nu? Òtútọ́, òtútọ́. Bí ò lóyún, bí ò lárùn.
Tí ilẹ̀ dà àjọ wàá sàwáwù ni Ṣakura Rashidi, wọ́n sínà mi. Ṣe iṣẹ́ sínà tí mo sọ pé wọ́n sínà mi yẹn, wọ́n ti nà mí iṣẹ́ ìgan. Àwọn ọmọ ògbóró ló nà wà.
Ọlọ́run ti nà yín.
Mo ṣe náà ni deep fuji kan tèmi, fuji tún gba ẹ máa jó láti dọ́là ni.
Ẹ̀ẹ́dọ́, ṣé fújì tí yẹn ń sìn ní real fuji ni àbẹ́yìn lẹ́kàn pé ní tùǹgbà fuji?
Rí fuji ní àbá.
Àwọn wo ló tún wà ní tùǹgbà fuji tẹwà yẹn?
Kasnati kọjá ilé. Ó kọjá ilé tó. Ayé fọwọ́rọ́. Ọlọ́run gbà fún ara mi. Ká má parọ́.
Daddy mi, ọ̀gá mi, wọ́n try ní life mi náà.
Ṣe
Alhaji Pasuma Alabi. Ìwọ́n wà tí mo ṣe album tí mo ó ṣe, wọ́n ṣe launch fún mi. Gbà tí mo ṣe Good One, àwọn ló ṣe launch fún mi. That was ní Ìkẹjà Club. That was 2017, yeah. But bá mo kọ sọ pé wọ́n ṣe fún mi ni because èló ló wà lọ́wọ́ mi tí wọ́n fún lẹ́gbẹ́ fún wọn. But wọ́n ẹ̀mọ̀ wọ́n jẹ́ nǹkan tó jẹ́ pé wọ́n like ọmọ tó máa ń ṣípa, tó máa ń try. But tí àwọn fi mọ̀ ọ́ náà tú Eléégún Akimu ni àwọn ló mú lọ sọ́dọ̀ wọn. But fújì tèmi, fújì deep fuji kan tèmi, fújì tún gba, fújì tún gba ẹ máa jó láti dọ́là ni. Fújì tá à ń kọ́ nìyẹn.
Ẹ̀ẹ́dọ́, ṣé fújì tí yẹn ń sìn ní real fuji ni àbẹ́yìn lẹ́kàn pé ní tùǹgbà fuji?
Rí fújì ní àbá.
Wọ́n máa jó látẹ̀lé.
Wọ́n máa jó láti dọ́là. Ṣé pé ṣé mọ̀ pé báyé bá ṣe ń yí làṣẹ máa báyé yí.
Àwọn wo tùǹgbà fuji lẹ pé tí yín àbí?
Tùgbà ni.
Àwọn wo ló tún wà ní tùǹgbà fuji tẹwà yẹn?
Ẹ̀
Bóyá tẹ ẹ bá ń wájú àbáwọn tó ń bọ̀ lẹ́yìn.
Àwọn tí mo bá wájú, Alhaji Pasuma Alabi, that's my mentor, ọ̀gá mi gangan nìyẹn. Àwọn ní àwòkọ́ṣe mi for day one to up to now. So mo dẹ̀ regret pé mo tẹ̀lé wọn. Ara wọn náà, ara wọn ní Adéwálé Àyùbá, tùgbà ni látòkèdélé. Ara wọn náà níbi ẹ̀ King Saheed Òṣùpá, Alao Malaika. Ẹ mọ̀, ó pọ̀ bẹ́ẹ̀ tí mo lè dárúkọ, tí mo àwòkọ́ṣe wọn tó bá ń bẹ̀.
Currency nǹkan?
Ara wọn náà ni ọ̀gá mi ni ó gbà fún látàyé dọ̀run. Tí ilẹ̀ dà, èèyàn mi ni àjọ wàásàwáwù ni Ṣakura Rashidi. Ah, àbúrò mi ni bọ̀bọ̀ bá ń ṣiṣẹ́ yìí ni wọ́n dẹ̀ ẹ̀dá abálábà ni bàbá. So àfọjọ́ orí ṣe èmi ò fọjọ́ orí ṣe tèmi, ẹ̀ta bá ń bẹ̀, ẹ̀ta pé bá ń bẹ̀ ni. So àwọn tó ń bọ̀ lẹ́ẹ̀kọ́ lè gbà fún àwọn náà. Ṣáńkó, ah, ṣá ní láti bá nínú millennium wa táwa ń sìn, táwa máa ka Ṣáńkó number one o, because ó kéré tó ti bẹ̀ táyé táwọn ti mọ̀ ká má fi sentiment sí.
Kí container nǹkan?
Ó náà ti wà tipẹ́, wọ́n ti ń gbọ́ wọ́n takọ́ tó gbà wá.
Wọ́n senior yín?
Wọ́n sínú mi. Ṣe wọn pé ṣe sínú tí mo sọ pé wọ́n sínú mi yẹn, wọ́n yí wọ́n taṣáájú wa. Ṣe àṣà tí wọ́n ti wá bẹ̀rẹ̀ bá sọ pé bàtí náà ti bẹ̀rẹ̀ fújì eré ń sìn ilẹ̀ yìí ta sí, but ẹni bá mọ̀ lọ́dún tó kó ẹ̀ ń yé o. So nǹkan tí mo rí
Ẹ bá mi dárúkọ yín fáwọn èèyàn.
Orúkọ tèmi ni Miraculous Ọmọọba Jackson wọ́n dá Akànni.
Jackson Wonder.
Akànni.
Mo lẹ ti mú Jackson Wonder yẹn wá.
Onígbà nípa music mi ló morúkọ yẹn jáde. Ṣẹmọ tí máa ń kọrin, máa ń jó gan. Ṣẹmọ àìmọ̀ rẹ̀ sọ pé Michael Jackson ni mí. So á ti yẹ wọn àti ayọ́nú ẹ̀.
Jackson Wonder.
Wọ́n dá ẹ̀sà. Mo ti jìyà ìyà tí mo jẹ, wọn mọ́ mi rí, but wọ́n ti nà mí iṣẹ́ ìgan.
Ṣe pẹ́ dé party ni?
Mo pẹ́ dé party ní òkè bá tilẹ̀ kó ṣì ọ̀tún pé party kọ́ náà wà, àwọn ọmọ ògbóró ló náà wà.
Ẹ sanwó lẹ̀.
Nígbà kò sí bá yẹ ṣe náà, tàbá fẹ́lẹ̀ wàhálà náà ni. So kò sí bá ṣe, kò sí wọ́n fẹ́ ṣe.
Bọ́lá ti nà yín.
Mo ṣe náà ni, mo ṣe náà ti nà mí. Wọ́n náà wọ́n gba gbó lọ́wọ́ wa gan ni, ìjẹ́pẹ́ wọ́n nà wá lásán, wọ́n gba gbó àpò wa, àyàbò àti band gbogbo alọ́gbó lágbo àti owó táwọn wa tó kó wá ságbó gan, wọ́n gba us. But mo tún wọ́n sùn láti sanwó padà fáwọn band mi. Sọ yìí pọ̀ lóṣìṣì, yìí pọ̀ sà.
Bọ̀tá dúpẹ́ fọlọ́run lọ́jọ́.
Aláwọn alhamdulilayi, ẹ fọlọ́.
Ìjọ Pàṣọ lẹ́wà.
Ìjọ Pàṣọ, èmi làgbà àgbà kí ọ̀gá ńlá ni mí. Bẹ́ẹ̀ ni, aláyé wọn, aláyé ló mo fẹnu jẹ́, aláyé ló ẹ̀dọ́sẹ̀.
Agbákin.
Ọ̀gá ńlá, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ìjọ Pàṣọ, ó yẹ ẹ jẹ́.
Ọlọ́run sẹ́, Ẹ̀yin ìjọ Paso, ó yẹ jẹ́ ká jọ rìn nínú ẹ̀mí orin, ó yẹ jẹ́ ká jọ sàtúngbà sàṣàlù. Ọ̀gá ló ní láti orí recognition fi dórí gratitude. Ọlọ́run tó ọ̀ ṣàmù.
Ó pọ̀ ńlẹ̀.
Ẹ̀yà ajá yín tán. Àwọn band mi gan, obìnrin ni wọ́n ṣẹ́dúgbọ́.
Band yín?
Obìnrin ni wọ́n.
Ṣé ló pọ̀ jù nínú wọn?
Bá a lọ, ọkùnrin mẹ́rin pé ra ní àyà 18 number.
Kí ló dé tẹ́ decide pé obìnrin?
Ẹ ṣe mọ̀ pé mo tẹ̀lé ọ̀rọ̀ kan tí ọ̀gá mi kan sọ, Alhaji Isha Saheed, tí wọ́n bá olórin bẹ́ẹ̀, wọ́n bá olórin kan sọ ńgbà yẹn tí mo wo interview yẹn pé tó láti tí o bá lè ṣe bí yàn kan, ìwọ náà ṣe bí ara ẹ̀. Ṣé mọ̀ wá ó pé ní Fuji industry tàbá ká wá wo tí mo gbọ́jú bá gan, kò ṣẹlẹ̀ rí pé bí a pé a rí nínú Fuji, obìnrin onálápàlà, obìnrin oníkọ́ọ̀dù, obìnrin ló ń gbérin, obìnrin ní jazz lady. Ṣé mọ̀, ó take a lot of time, but kì í ṣe ìṣẹ́jọ́ kan, kò dé ṣe ọ kì í ṣe iṣẹ́ yìí ẹ o, ó lọ fáà gan, but obìnrin band tó a ọ̀tún.
Kí ni ìyàtọ̀ láàrin onífújì àtọmọ onífújì?
Ìyàtọ̀ láàrin onífújì àti onífújì, ah, ìkọ̀kan náà ni wọ́n sà, ìkan náà ni wọ́n, àtọmọ onífújì àtọnífújì. Onífújì ló ń kọ, àwọn onífújì ló ń gbọ́. A lè dákọ ká tó bá dá gbọ́. So ìkan náà, ọmọ ìyá ni wọ́n.
Àtọnífújì àtọmọ onífújì.
Bẹ́ẹ̀ ni sà.
Èwo lẹ́yìn ń bẹ̀?
Onífújì ni mí.
Ẹ̀ ń sọmọ onífújì?
Mi ṣọmọ ọmọ onífújì, ọmọ onífújì náà ni mí. Ọmọ onífújì ni mí.
Nígbà tí mo béèrè ń sìn, mo ní kí ni ìyàtọ̀ tó wà láàrin onífújì?
Ẹ torí pé ìkan ni wọ́n ṣe mọ́ sí náà pé tàbá wá orí, tàbá rí etí, a gbọ́dọ̀ rí mú.
Kí là ń pè lórin?
Orin jẹ́ nǹkan tó máa ń pàrònú rẹ.
Nǹkan tó ń pàrònú rẹ.
Tó máa ń mú, tó máa ń múlùú dùn.
Tí orin tá a ní ní ó tó bí oríṣìí mélòó?
Orin ta ní, ah, ó pọ̀ olóòtú. Orin ta ní pọ̀: ayọ̀ àpàlà, ayọ̀ sákárà, ayọ̀ àwúrèbe, ayọ̀ jùjú, ayọ̀ afro, ayọ̀ fújì.
Kind of orin wo lẹ́yìn falls?
Fújì ni mò ń kọ.
Irú fújì wo?
Tùngbà, tùngbà fújì mò ń kọ.
Ok, lọ́ndà fújì oríṣiríṣi tún ni, àbí?
Bẹ́ẹ̀ ni.
Bíi?
A rí fújì reggae wà, àti rí aláǹsá, àti rí fújì pop náà. Fújì gospel wà. But fújì tèmi, fújì deep fújì kan tèmi, fújì tùngbà.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ fújì tí?
Àdúrà gbogbo ẹ̀dá nílé ayé ni kí ayé wọn tòrò, káwọn àgbà wa má fọ̀pá tanlẹ̀ níbùjẹ́ ẹrun. Gbogbo àdúrà yìí lélẹ́dùn wá kúkú ń gbọ́. Àmọ́ àwọn ẹ̀dá la kọ̀ tá ò gbé ìgbésẹ̀. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo mùtúmùwà, pàápàá àwọn tó ò fẹ́ ìgbé ayé ìnira fún àwọn àgbà wa gbogbo. Ilé ìtọ́jú tó péye fún àwọn arúgbó kan ti kalẹ̀ gbọ̀n sílùú Ẹ̀gbá. Mercy Health Care Home ló ń jẹ́. It's a home away from home. Ibi tí ìtọ́jú tó péye sodo sí fún àwọn arúgbó wa. Àwọn yàrá wọn jojú ní gbèsè, àyíká wọn sì rẹwà jọjọ. Ìpèsè oúnjẹ tó tọ́, tó yẹ, tó sì dára fún àwọn arúgbó. Kì í ṣe ibi táriwo ti lè ṣèdíwọ́ fún ìlera. Gbogbo àǹfààní tó yẹ àwọn arúgbó ló wà níbẹ̀. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn òyìnbó nílẹ̀ yìí àti lókè òkun ló ń ṣiṣẹ́ níbẹ̀. Ṣebí náà wò ló bí yọ ọ̀kẹ́rẹ́. Mercy Health Care Home wà ní Sodalamu Street, Olómore, nílùú Abẹ́òkúta. Ẹ̀lú wọn ní 08084771082. Mercy Health Care Home, ibùgbé tó rẹwà fún àwọn arúgbó wa. A ò ní rágó kẹ́yìn ayé wa o.
Mo bẹ̀rẹ̀ láti Oǹdó, ọmọ Oǹdó ni mí.
Ondo?
Yeah, I'm from Akure. I'm Prince Adesida. Mo bẹ̀rẹ̀ láti Oǹdó. When I was secondary school, mo di láti ní ṣe gbà yẹn, ká bá ń ṣe transport ní school wa. Àmì ẹ̀mí àtàwọn classmates wa tó ń mọ̀ pé olórin ni mí nígbà yẹn, wọ́n zàrà talẹ̀ tí òun tá à ń lọ láti ó ti pẹ́ àbá ó ti pẹ́. Kórípa tí ó pé pàtàkì parí secondary school tá a wá sèkó àgbẹ̀ à ṣe iṣẹ́ tí wọ́n máa ń ṣe, iṣẹ́ orin, mo kọ́ṣẹ́ orin bàbá, mo lè kọ́, mo kọ́ṣẹ́ orin. Ọlọ́wọ́ pé ọ̀nà tó wá pè lọ́nà yẹn ni Bí orin kan tí mo kọ: ọ̀nà mi ní ọ̀nà mi rèé, ọ̀nà mi ní ọ̀nà mi rèé, gbọ́nà o, iṣẹ́ orin lọ́nà mi, iṣẹ́ tẹ́dà bá ń ṣe tí ó bá fi sílẹ̀ lọ́jọ́ ọjọ́ kan, ó ní láti rere jẹ́. Ọ̀nà mi níṣẹ́ rẹ̀ jọ ẹ̀ máa ṣe dáàtò. Mo dúpẹ́ fọlọ́run tó mú mi mọ̀nà mi, kò jẹ́ ṣiṣẹ́ níṣẹ́ ọdún adébí jẹ́sì o. Èèyàn tó yọrí nẹ́pà látọ̀dé ọ̀rọ̀ wa tó bá wá ṣe tíṣẹ́ láyé ń bí kò sọ̀rọ̀ fún. Iṣẹ́ tí mo iṣẹ́ tó lọ́wọ́ kọ́ mọ́ mi ni. So mo nà pé mo fẹ́ filẹ̀, but ọ̀rọ̀ kí iṣẹ́ tó fẹ́ filẹ̀, but tí òun iṣẹ́ náà kò fi hàn lẹ̀ ṣẹ́ mọ̀ agbákádà ni.
Kúrẹ́ lẹ ti bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ ni, mo bí dáwọ́ bẹ̀ láti Ìkàdá Àkókò.
Ṣé ẹ ti ń kọrin gbà yẹn ni, àbí ẹ kàn ń ṣe lẹ́gbẹ̀ẹ́ lé?
Ah, mo ti kọrin gbà yẹn, mo ti kọrin tó wáyé ti mọ̀ mi, wọ́n rò pé Ní Ìkàrẹ́ Àkókò.
Lákùrẹ́? Kàríà, orúkọ olè ń jẹ́ ńgbà yẹn?
Ẹ̀ Pàṣọ Nako náà ń pè mí.
Pàṣọ?
Nako.
Ṣe Nako náà wà lákùrẹ́ ni?
Ẹ̀ ńgbà yẹn, nígbà tí mo kúrò nílé, à ń ṣe pé a máa ń kọrin káàkiri, ká máa fẹnu kọrin káàkiri junction by junction, ká dára àwọn tiwa, ká kọrin fún wọn. Ìgbà tí wọ́n á dé Èkó gangan gangan ni mo á mú gẹ́gẹ́ bí iṣẹ́. Ìgbà tí mo ṣe as a client forward, mo ń ṣe Nako ṣe music náà. Ó rẹ̀ fẹ́ táwọn arabáṣọ àtàbáwájú tọ́ nígbà yẹn tiwọn, àwọn àtàwọn sí ààrẹ láti ṣípá kó tó ríyàn gbé ẹni. So wọn bá owó tí mo rí gbà yẹn, mo fi ń lórí pa fi pé àtọ́lá Ọlọ́run àti gbìyànjú la fi pé àfi ń à ń lọ studio pé ká ṣe jingle, pé ká kọ́ lè mọ̀ pé ṣẹ́ mọ̀. So táwa débi kan, ká lè pèsè pa iṣẹ́ tá a ṣe léyìí o. Bá rẹ̀ bẹ̀rẹ̀ náà, wọ́n bẹ̀rẹ̀ máa ń ṣiṣẹ́ ní Mushin ní Dáyékọ́ fáwọn ọ̀jí spanner gbà yẹn. So ẹ mọ̀, so gbà yẹn tí bá ti wá, tí bá ti kúrò ní, a máa lọ ilé ọdún every year gbà yẹn, January to December, a máa ṣe máa house January December, a máa lọ ṣiṣẹ́ ní, a máa lọ ṣọdún ìlú. Tí bá ti wá dé ìlú, bá ti wá dé ọ̀dọ̀ wa, ọmọ Àkúrẹ́ ni mí, but Ìkàrẹ́ la base, Ìkàrẹ́ Àkókò la base. Mummy àti daddy kó ìgbé daddy mi kàn jáde láyé. So àwọn tèmi náà ti mọ̀ pé lórí ni mí tọ́lẹ̀ tí wọ́n ẹ̀wọ̀n ṣe ń gbà yẹn, ojú ti là, mo tún expose ìgbà tí mo wà ń lé lọ. So tí mo bá délé, àwọn ọmọ kájọ pé káwọn tèmi á máa kọrin ẹja gba instrument yìí, a máa ṣe jọ̀ǹba ilé mi ṣe mọ̀ mi ń kọrin performance lórí fún lóko ẹgbẹ́ à Pasuma kò Pasuma kò ń kọrin bí Pasuma. That is it, sir.
Ẹ di Pasonako ni.
Yeah, gbà yẹn.
Gbalẹ̀ Adékòó.
Mo dé kó so ti lé ní 32 years, yes.
32.
Yes, sir.
But ìlú yín lẹ ti ní inspiration orin?
Ìlú mo ti ní inspiration orin.
Àtẹ̀dẹ́kọ̀ ẹ̀ ń ṣiṣẹ́ Nako.
Mo ń ṣe Nako. Pàtó wáyá ṣe mọ̀ tá a ti ń rówó tó yẹ pé iṣẹ́ tó wù wá ní ẹ̀jẹ̀ wa, ṣe mọ̀, ó rí i pé àwọn ọ̀rẹ́ mi jọ pé dá ṣe báyìí ṣe báyìí.
tó wà nú ẹ̀jẹ̀
Táwọn ìgbà yẹn, mo gbà Máfolúkù mò ń gbé.
Máfolúkù.
Máfolúkù Òṣòdì mò ń gbé. So ìgbà yẹn máa ṣe jump ní gáréjì ọjà òkè Máfolúkù. Àwọn Máfolúkù máa gbọ́n tó wá wá wọ́n wá rí mi sìn, wọ́n á weakness sí ṣe mọ̀. Gbà yẹn mo fi taratara ṣe, màá ṣe díẹ̀, màá kúrò ńbẹ̀. Gbàgbé pé iṣẹ́ kan, pé iṣẹ́ tẹ́ wa kó iṣẹ́ méjì sọ́wọ́ ṣe mọ̀. Pàtó wá yá tó wá sí kan lọ́wọ́, máa mú mi pàdé ọkùnrin mi kan, gbìyànjú ọmọ ìyá mi ni kò sẹ́wọ̀n pé láyé iṣẹ́ ìkan tí wọ́n máa àníyàn yàn lọ́rọ̀ máa ń gbàdúrà yẹn lórí. Máa pàdé ẹ̀gbọ́n yẹn, wọ́n pè ní wọn ní Elégún Akeem ọmọ Àjàlá. Wow, mo sọ pé níbi tí mo jẹ́ níṣẹ́ wọn eléyìí àtàwọn tí mo mọ̀ náà bá, tí mo mọ̀ náà bá Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ẹni tí mò ń wí ni. So wọn lá fún mi ní wá encourage mi pé ẹ mọ̀ ṣẹ̀mọ́ kí wọ́n ṣe fẹ́ ṣe nǹkan, kí wọ́n máa ríyàn tó wà ní ìgbẹ́yàn láti lè support wọn pé kí ní ìjà ṣe kíní ṣẹ̀mọ́, ó máa ń fa ìrẹsì ọkàn bọ̀, kí wọ́n á tó wá ríyàn tó yẹ pé ó mọ pa kíní yẹn, ó wá ń tọ̀hún sọ́nà, wáyé kí ní wá fún mi ní oore ọ̀fẹ́ àti lè tẹ̀síwájú, tó yẹ pé àdó àti bá ń lọ, à ń lọ, à ń ṣe jump, àwọn à ń ṣe bá aláṣẹ náà ni nígbà yẹn. Ẹ náà sì náà sì wá wo bí 10 years ago tí bá wo bí mo ṣe ń kọrin sígbà yẹn sìn ìyàtọ̀ wà ń bẹ̀ gan ṣẹ́mọ̀. So àwọn ló jẹ́ kí
Kí yẹn kó máa.
So mo dẹ̀ dúpẹ́ Ọlọ́run pé ìgbà tí mo ti bẹ̀rẹ̀, mo regret.
Now, Máfolúkù lẹ kọ́kọ́ dé sí ńgbà tẹ́ dẹ́kọ̀?
Yeah.
But ìgbà tẹ́lẹ̀ Máfolúkù yẹn, kò ń ṣe immediately lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ orin?
No.
Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ gangan tá a lè sọ pé bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́ yìí?
Tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ orin lẹ́kọ̀ọ́ sìn sábà kan sísà.
Ó ti ṣe díẹ̀.
Ó ṣe díẹ̀.
Ìgbà tẹ́ wàá Máfolúkù yẹn, àwọn olórin wo ló wà níbẹ̀ tó ń kọ fújì?
Ah, wọ́n pọ̀. Ọjí Jewelries.
Ọjí Jewelries, ok.
Yeah, àjọ ṣàjọ ṣe àjọ perform dáadáa. Olórin pọ̀ Máfolúkú ń gbà yẹn, olórin pọ̀ tí mo lè dárúkọ tán, but ìgbà yẹn pé iṣẹ́ tí ìgbà yẹn, iṣẹ́ náà jẹ́ pé mo sínú ẹgbẹ́ wọn, that was then. Mo sínú ẹgbẹ́ wọn, so most of them gbàgbé agbègbè pàdé, so but èmi àtọ́jú Jewelries á ṣe dáadáa.
Ọjí Jewelries.
Yeah.
So, ìrìn àjò yẹn ṣáà bẹ̀rẹ̀ wẹ́rẹ́ wẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni, wẹ́rẹ́ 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 wẹ́rẹ́.
Ẹ ṣe record?
Ah, a ṣe record sà. Record tá a ṣe gan á ti tó ó tó márùn báyìí. Àtúnṣe àwọn kọ́lẹ́wọ́ pò tí kò jáde rárá. Bẹ́ẹ̀ni, ṣe mọ̀ pé mo sọ pé mo ní pé mo sọ ṣáájú pé èèyàn tó bá mọ̀ lọ ní kòkó ẹ̀ máa ń yé.
Kókó ẹ̀ Bá yè.
Bẹ́ẹ̀ ni, má bínú, tó tóbi ṣubú ìwé sà.
Yes sir.
Ṣe mọ̀, so a sì ń gbìyànjú náà ni ọ̀n tí ìgbà tó bá mọ̀, ọ̀n tó bá tí tọ́lọ́ bá rẹ pé àsìkò tó wọ́n mọ̀ wá wọ́n pé tí ẹ̀dá oníyàn pé tí ẹ̀dá bá sí mi gbìyànjú
Bẹ́ẹ̀ni.
Adébi tó ń lọ. A ṣe My Way.
My Way.
A ṣe Remedy for Sorrow. A tún ṣe àwọn kọ́lẹ́wọ́ pàdé àlẹ́ tí fún lórúkọ gan àbọ̀ tí bá ń kà á, mo lè sọ láìfo kò pé lẹ́ pé a ṣe album.
Èyí tá à ń gbọ́ ńgbà tá a débí yẹn, kí ni title yẹn?
Dance Hall.
Dance Hall.
Dance Hall, yeah. Yẹn gan tí kò tí a ṣe gbé sórí Audiomack.
Audiomack. Àwọn ìrírí wo lẹ ti ní ìdíṣẹ́ fújì tó jẹ́ má ní gbàgbé fún yín?
Ìrírí pọ̀ lóríṣiríṣi. Ah, ìrírí pọ̀ o, ṣùgbọ́n wọ́n ní pé tí ọwọ́ ẹni bá ìtẹ̀kù dà, kò lè bí ewu tó pa bàbá ẹ̀. Òun lọ tó ṣe wà ká fìyẹn lẹ̀ bẹ́ẹ̀. Ìrírí pọ̀, bàbá yá máa sọ.
Ojú rí tó àbí?
Ojú rí tó.
Record àkọ́kọ́ yín tẹ pè ní My Way yẹn.
Bẹ́ẹ̀mú bá pé ó yẹ ká mọ rírì àgbè. Katsina fẹ́ ṣe ìrántí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ó ti pógún ọdún tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ wọ káàlẹ̀ sùn. Ṣàgbékalẹ̀ ètò láti ṣe ìrántí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ẹ mọ̀ pé agbólóhùn bí ọ̀jẹ̀ ni Tọ́ba Ọ̀pálẹ̀yẹ nígbà ayé ẹ̀, ó sì nípa. Gbogbo ẹ̀yin òǹlu ẹ̀bùn, ẹ̀yin olórin, pàápàá ẹ̀yin tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ ti ran ẹ̀bùn yín lọ́wọ́ nígbà ayé ẹ̀, ẹ máa bọ̀ kájọ ṣe ìrántí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ ní Friday, ọjọ́ 1 oṣù karùn-ún ọdún 2026, láago 10 òwúrọ̀ ní Continental Suite, IBB Boulevard, Ìbàrà, Abẹ́òkúta, Ogun State. Oríṣiríṣi àwọn nǹkan àrà lẹ máa bá pàdé. Yẹmí Ṣòǹdé.
Àdúrà tí Tọ́ba ṣe fún mi nígbà yẹ tó tó kú, àṣẹ tó fún mi kó tó lọ, àtìgbà tó tún wá bá mi.
Yẹmí Ṣòǹdé, ọ̀gá àgbà pátá iléeṣẹ́ rédíò Yes FM nìbàdàn ní olùgbàlejò àgbà.
Record àkọ́kọ́ yín tẹ pè ní My Way yẹn, ṣe lè fún wá díẹ̀ ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni, ó dọ̀ mọ́ kọ́kọ́ láfún yín láwùkọ́ yẹn.
Ẹ jẹ́ àtúngbọ́ báyìí.
Ọ̀nà mi ní ọ̀nà mi rèé, ọ̀nà mi ní jazzy, ọ̀nà mi rèé, gbọ́nà o, iṣẹ́ orin lọ́nà mi. Iṣẹ́ tẹ́dá bá ń ṣe tí ó bá fi sílẹ̀ lọ́jọ́ ọjọ́ kan, ó ní láti rere jẹ́. Ọ̀nà mi ní iṣẹ́ orin, ẹjọ́ ẹ̀ máa ṣe dáàtò. Mo dúpẹ́ fọlọ́run tó mú mi mọ̀nà mi. Kò jẹ́ ṣiṣẹ́ oníṣẹ́ ọdún adébí jazzy èèyàn sọ yóò rí nẹ́pà lásán dé ọ̀run wa tó bá wá ṣe tí ṣàlàyé mi kò sọ̀rọ̀ fún.
Sọ̀rọ̀ fún.
Tí bàbá God bá sọ pé kí n máa lọ, kò bá sẹ́ni tó lè dá mi dúró. Tí bàbá God bá sọ pé kí n máa lọ, kò bá sẹ́ni tó lè dá mi dúró. Ẹ bá dá mi dúró, Ọlọ́run ló rán mi níṣẹ́ bra, ẹ má dá mi dúró. Àbá ó pọ̀.
Second record yẹn lẹ pè ní?
Second ni Good One.
Good One.
Yeah.
Sojú ti rí tó ń diṣẹ́ fújì.
Ojú ti rí tó, bàbá.
But ṣé àwọn èèyàn sọ fún pé ẹ̀jọ́ ní fújì ṣá?
Ẹ̀ wọ́n sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n bọ̀ mo lè deny iṣẹ́ mi.
Ẹ bọ̀ tí múra yín òjò ní fújì, èèyàn lè rí yín sìn kóròpó ní fújì nìyẹn.
Ẹ náà, àwọn tó ajú náà wo, àwọn tó ajú náà wọn ìdọ̀tí. Ṣé Alhaji Pasuma, ṣé tẹ́ bá rí wọn lẹ́gbẹ̀ẹ́ pé tí wọ́n ti mọ̀ pé Alhaji ayé ń kọrin ni, ṣé bá rí wọn, ṣé wọ́n jọ ní fújì as at now? Wọn jọ ṣèṣù làwọn náà, wọn jọ ní fújì náà. Iṣẹ́ wọn lè dínà iṣẹ́ wọn ni ṣe mọ̀ kò sí wọ́n gbà kan ní pé ní fújì bá mọ̀ ta ló kọ fújì. That was then. Nísìnyẹn mọ̀ báyìí bá ṣe yí la ṣe máa bá yí. Ṣe mọ̀ tó báyìí present ara ẹ̀ láyé máa present ẹ̀. Ṣe mo sọ fún yín pé tẹ̀ pé èmi ràn mo níṣẹ́ tí mò ń ṣe. So as a model ní company mi fún náà tí mo handle fúnra mi, ṣé mo lọ sọ́dọ̀ àwọn customer tí mo gbàṣẹ́ náà kí wá yín ìdọ̀tí bá ṣe rìn là ń kó ní bẹ́ẹ̀ sà.
Torí ẹ̀ jó ní fújì rárá lójú tèmi o. So, iṣẹ́ yín wo, àwọn iṣẹ́ yín táwọn èèyàn bá fẹ́ gbọ́ ń sìn, báwo ló ń ṣe lè gbọ́?
Ṣé wà lórí Audiomack.
Kí ló máa search fún?
Wọ́n yìí Miraculous Ọmọọba.
Miraculous.
Ọmọọba.
Ọmọọba lórí Audiomack, àbí?
Bẹ́ẹ̀ ni, wọ́n yìí lórí.
Yàtọ̀ sí Pasuma, àwọn olórin míì wò lẹ ti jọ tún pàdé rí?
Orí bá ṣe padà pọ̀, ó di pọ̀, ó pọ̀, ó pọ̀, ṣùgbọ́n ẹ pé àkọ́tí lórí ọ̀fẹ́ àti pé kí kàdé iṣẹ́ pọ̀. Ibùdó ló ní ibi tàwa ẹ gan, àmọ́ olóyè tí mo gbé wá sí ibà ó jẹ́ àwọn tó jẹ́ big artist.
Ẹ dárúkọ bíi mélòó kan fún wa bẹ́ẹ̀, kẹ́ ẹ sọ bẹ́ẹ̀ náà, torí àwọn tó bá ń wò wá bóyá tó fẹ́ wá ṣe fàájì níbí.
Sáà ibi táwa ẹ ní BDD Hotel and Lounge ní Ahmadiyya. As a àádọ́ ni Ọlọ́run fi ṣe aláṣẹ olùdarí bẹ̀. So alẹ́ ti pa àwọn tó jẹ́ ọ̀gá wa náà tó wá sí ibà. Alhaji Pasuma ló bá ń ṣí ló ṣí bíbà, ló ṣí BDD Hotel. Àtàwọn tí wàá play ní bíbà yìí, Sáfẹ́jọ́ tí wàá play ní bíbà yìí, àtàwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, tàwọn ẹ̀ẹ́dẹ́pẹ́ tó jẹ́ pé tó tún wá ń ta pé àwọn jẹ́ sàrà wò pé play ní bíbà yìí pé ta fúnra ẹ̀kan ṣe iṣẹ́ tirẹ̀ ń bí.
Tọ́lọ́run gbé fún wọn.
Bẹ́ẹ̀ni.
Now, láti lọ sí òde iṣẹ́ ńkọ́, báwo lẹ ṣe ń ráyè fún yẹn?
Iṣẹ́ tó lọ́ máa fi rán yàn, kò sí bó ṣe fẹ́ ṣe, ò lè escape ẹ̀. That's it. So mo máa ń fi kọ́lẹ̀ fún kan, ìkan ọ̀dẹ̀ dí kan lọ́wọ́. So like pé like iṣẹ́ tí mo ń ṣe ń sìn pé láwọn staff tó yẹ pé tíṣẹ́ bá dé, wọ́n á ń du ẹ̀ tó yẹ kó tí ò pàṣẹ orin mi lára.
Orin oníkálukú máa ń ní base yàtọ̀ sí BDD ń sìn àwọn òbòmí ìwọlẹ̀ tún ti ń.
Àwọn àṣẹ show ní máa ṣe show ní Lasco Fees Bar and Restaurant ní Lọ́gbà. A máa bẹ̀ ní every third Friday on the month. So ẹ pàdé wa ń bẹ̀ end of this month. A máa ń bẹ̀ next last Friday.
Last Friday of the month.
This
So báwo lẹ́yìn láwọn èèyàn lè gbọ́ gbogbo àwọn iṣẹ́ yín?
Ẹ a wà lórí Audiomack, a wà lórí social media, a wà all media la wà. Báyìí ẹ yà sáàyè fún Miraculous Ọmọọba agbẹ̀yìndé bẹ̀.
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe hàn sí, báwo lè ń kó pẹ̀lú àwọn female fan?
Sáà ṣẹ́rí, kò sí ẹ mọ̀, kò sí bá a ṣe fẹ́ ṣe náà. Wọ́n pé wọ́n wá pé aláṣẹ ló máa ti ṣara ẹni ṣẹ́ mọ̀, wọ́n ṣe bá jà, wọn lè ṣe ń súnmọ́ jù náà, àlẹ́ gbọ́dọ̀ súnmọ́ wọn náà ni ṣẹ́ mọ̀, torí pé mo ṣe ẹ mo ní ọmọ èmi náà ṣe oníyàwó kan ṣẹ́ mọ̀. So ìkan tó mọ̀ pé lè tó lè ìkan tó lè pàṣẹ mi lára máa ń yẹra fún. So mo dúpẹ́, mo sọ pé most of àwọn fans mi náà, obìnrin ló pọ̀ jù nínú wọn, ṣùgbọ́n Ọlọ́run kọ́ mi mọ̀ sí láàrin yẹn.
Kò dẹ̀ ní padà lẹ́yìn yín.
Àmín, ọlọ́mọ mi.
So ẹni ẹ mọ bá ṣe ń súnmọ́ wọn, ẹ mọ bá ṣe ń.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó bá yẹ ká súnmọ́, àsúnmọ́ wọn, àbí?
Àdé ẹ àwọn tẹ́ ká jìnnà sí, àjìnà sí wọn níwọ̀n bá ní pé a máa jìnnà fún wọn rárá.
But àwọn tó yẹ ká súnmọ́, Bóyá kán ṣe iṣu wá káàfẹ́ yín.
A máa súnmọ́ wọn. Ìyẹn kọ́, bẹ́ẹ̀ ni, àwọn tó máa gbéṣẹ́ wá ni, tó máa connect wa máwọn tó máa ṣàánú fún wa, bẹ́ẹ̀ ni.
Ẹ tún fún ọ lórí náà kẹ́ tó sọ tẹlifóònù nọ́mbà yín.
Ènìyàn kan orí mi ló bá mi ṣe ìrìn àjò ọdún 25 ó mú mi nìyẹn lọ́jọ́ kan. Ènìyàn máa kọ́, orí mi ló bá mi ṣe ìrìn àjò ọdún 25 ó mú mi nìyẹn lọ́jọ́ kan. Ṣẹ́rọ ń táwọn kan nà gámú tọ̀nà gámú, ṣẹ́rọ ń táwọn kan nà gámú tọ̀nà gámú. Ọdún miraculous ó struggle kọ́wọ́ tèmi ó tó tó. Ọdún miraculous ó struggle kọ́wọ́ tèmi ó tó tó. Bẹ́ẹ̀ àwọn tó ń wá kọsẹ̀ jáyé, alákọsẹ̀ jáyé, àwọn tí wọ́n sọ pé àwọn rògò síwájú ológo, àwọn tí wọ́n sọ pé àwọn rògò síwájú ológo, Orí tẹ́bí kò rí tara ẹ̀, ẹ̀yà mi létí. Orí tẹ́bí kò rí tara ẹ̀ na ẹ̀yà mi létí. Ó ti gbàgbé pọ́lọ́hún tó yàn pín ló mọ bó ṣe pín. Ó wá sọ pé ó fẹ́ dẹnu ẹ̀tẹ́ lu iṣẹ́ Olúwa, iṣẹ́ Ọlọ́run lèmi kò lè bàjẹ́ kí ṣe ṣẹ̀yàn ẹ lọ́jọ́ kó jẹ́jẹ́.
Ẹ má tún gbogbo ẹ̀ tán, ẹ sọ tẹlifóònù nọ́mbà yín fún gbogbo àwọn tó bá fẹ́ pè yín fún ṣẹ́gi, torí mo wò pé àwọn kan lè like brand orin yín sìn, bí wọ́n fẹ́ pè yín, ẹ fẹ́ ṣeré àmì ẹ fẹ́ ṣiṣẹ́ fún wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè.
Ah, à ń lọ dèrè, à ń lọ wedding, birthday, kó àgbà. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ní 07041734681, 07041734681.
Nọ́mbà tán lè pè yín sí nìkan. Ẹ ṣé gan sir.
Ẹ ṣé. Olótù.
God bless you, sir.
Síbẹ̀ kò fi yín ṣeré. Ẹ kú àdúró tí o ẹ ṣe, ó dúpẹ́, ṣe ẹ ò ní ṣàṣetì.
Ká sọ̀rọ̀ kaba bẹ́ẹ̀, òun ni iye ọmọlúwàbí. Ẹ jẹ́ kí n sọ fún yín nípa ilé ìgbafẹ́ ìgbàlódé tó dúró digbí bíi tòkè òkun. Àkọ́kọ́ irú ẹ̀ nípínlẹ̀ Ògùn, ó kọjá bẹ́ẹ̀, ó bù háyà. GB Citadel Hotel and Suites, ó wà ní Justice K Ọ̀nàfẹ̀sọ̀ Avenue, Ọlọ́rundá, Ọ̀bádà Òkú, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Ẹ lè gba Federal Housing Estate tàbí Abúlé Mẹ́kò, Ọ̀bádà Òkú wọlé sọ́dọ̀ wa. Àwọn yàrá bíi tòkè òkun, yàrá ọlọ́lá, executive rooms, pẹ̀lú oríṣiríṣi àwọn ohun amáyédùn gbé tí ẹ ó máa rò wípé ìlú ọba lẹ́wà. Swimming pool ìgbàlódé, iná tí kì í ṣẹ́jú, ohun mímu àti jíjẹ aṣaralóore, yálà tilẹ̀ yìí tàbí tòkè òkun. Àyíká tó pọ́nilé pẹ̀lú ààbò tó péye. Àwọn ọkọ̀ bọ̀gìnì ọlọ́yẹ wà láti gbé yín láti ibikíbi wá sí GB Citadel Hotel and Suites. Ẹ kàn sí GB Citadel Hotel and Suites lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 09134085504 tàbí 08055715423. GB Citadel Hotel and Suites, jayé àjẹdọ́gba.